Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí o, nílé lóko ọ̀dẹ̀dùnbí. Èmi ni ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Mo tún dé bí mo ti máa ń dé lórí ètò Ìmọ̀ ló láyé, gẹ́gẹ́ bí mo ti máa ń fi ara hàn ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ tí mo máa lọ́jọ́ tòní tí mo fẹ́ kí mo fẹ́ jomto ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìyá mi ni wípé báwo ni ọkùnrin lè ṣe yan, báwo ni ọkùnrin ṣe máa yan obìnrin rere, báwo ni ọkùnrin ṣe máa yan ìyàwó rere. Yorùbá dẹ̀ sì máa sọ pé ìyàwó rere ní ọ̀dẹ̀ ọkọ. Tọ́ tí a bá wò dáadáa, Yorùbá ní pé amúkùn ẹrù ẹ̀ wọ́, ó ní pé òkè lẹ́ ń wò, ẹ̀ wo ìsàlẹ̀. Tí a bá wò dáadáa, báwo ni ọkùnrin lè ṣe yan ìyàwó rere nínú ìrìnàjò ìgbésí ayé ọmọ ẹ̀dá? Kí àgbàdo tó dé, ó ní ohun tí adìẹ ti ń jẹ. Káàgbàdo tó dé, èyí túmọ̀ sí pé kí àwọn ìmọ̀ lọ́tún lósì kí ó tó di pé gbogbo wọn, wọ́n tún ń ṣara papọ̀ mọ́ ara wọn láti fi máa wádìí ohun gbogbo lórí ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí. Ó ní bí àwa Yorùbá bá ṣe máa ń ṣèwádìí wa láti ẹ̀yìn wá, láti pẹ̀pẹ̀ wá. Ní ayé àtijọ́, láyé àwọn baba ńlá wa, tí wọ́n bá fẹ́, tí ọmọ ọkùnrin bá fẹ́ yan obìnrin tó da nínú ìrìnàjò wọn, wọ́n máa ń gbìyànjú láti rí pé kí wọ́n lọ sí ìdílé obìnrin yẹn láti lọ wádìí irú ènìyàn tí ìdílé wọn jẹ́. Irú èèyàn tí ìdílé wọn jẹ́, òun ló máa determine irú ọmọbìnrin tí wọ́n fẹ́ láti yàn láti mú gẹ́gẹ́ bí ìyàwó. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ní ayé àtijọ́. Yàtọ̀ sí yẹn, wọ́n tún máa ń tọ àwọn baba aláwo lọ, débi pé wọ́n á bá Ifá ní gbólóhùn, wọ́n á gbé ọ̀pẹ̀lẹ̀ sọ́lẹ̀, wọ́n á bá Ifá ní gbólóhùn. Ifá sọ gbogbo ohun tó wà nínú ìrìnàjò obìnrin bẹ́ẹ̀ tàbí ìrìnàjò ọkùnrin bẹ́ẹ̀. Ifá sọ gbogbo ẹ̀ sílẹ̀ bó tó àti bí ó ti yẹ. Èyí tó bá yẹ mọ́ pé bí a kọ́ ṣe ètùtù ní kó tó di pé ọmọ tó lọ mú ìyàwó yìí wọlé ni, wọ́n á gbìyànjú láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe ṣáájú kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń gbégbèsè ọ̀rọ̀ ní ìyàwó dé nínú ìrìn àjò yẹn. Wọ́n máa ara ìwádìí kan ni. Àmọ́ nígbà tí ó di wípé ẹ̀sìn dé, ẹ̀sìn wọlé, bẹ́ẹ̀ ni ẹ̀sìn dé, ẹ̀sìn wọlé, ẹlòmíràn wọ́n á lọ sí ọ̀dọ̀ àfáà àbí ọ̀dọ̀ wòlíì àbí ọ̀dọ̀ pastors wọn gbogbo kákàkiri, wọ́n á lọ béèrè ní pé òbí tó fẹ́ fẹ́ yìí, ṣé ẹni tó lè fẹ́ ni? Àwọn ẹlòmíì gan wọ́n máa lo rọ́dì iyẹ̀pẹ̀, wọ́n á tẹ iyẹ̀pẹ̀, wọ́n á lo rọ́dì, wọ́n á fi béèrè sí irú èèyàn wo ni ọmọbìnrin jẹ́ láti fẹ́, ṣé ẹni tó lè fẹ́ àbí ẹni tó lè fẹ́ ni. Àfáà sọ tiẹ̀ pé irú èèyàn báyìí lọmọbìnrin jẹ́, irú èèyàn báyìí lọmọbìnrin jẹ́, but ẹ máa ṣe àwọn ètò àdúrà kọ̀ọ̀kan. Lẹ́yìn yẹn náà, gbogbo tó lè jẹ́ bí Alábí lílábí nínú ìrìnàjò obìnrin náà ó ti kúrò. Next ni pé kó bẹ̀ sí kó lọ gbéyàwó. Tó bá sì jẹ́ wòlíì náà ni, wòlíì aríran, ẹlòmíì gan wọnú ẹ̀mí, wọ́n á ní wo ìránṣẹ́ ọmọbìnrin tó fẹ́ fẹ́ yìí báyìí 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 ní ìrìnàjò ṣe rí o, so o lè fẹ́ ni o àbí o lè fẹ́ ni o. Ìyẹn náà sọ títí ẹ̀ bla bla bla, wọ́n gbé sẹ́gbẹ́ kan. Tó bá ní nǹkan ṣe lórí ẹ̀, wọ́n á sọ wọ́n ní nǹkan, tó bá ní nǹkan ṣe lórí ẹ̀, wọ́n á sọ pé wọ́n ní nǹkan ṣe lórí ẹ̀ ju pé kẹ́ni ẹ irú ọkùnrin bẹ́ẹ̀ kó gbọ́ràn nínú ìrìn àjò. Ẹlòmíì dẹ̀ ni ó lè jẹ́ pásítọ̀ ló máa tọ̀ lọ. Pásítọ̀ máa ní pé òun ó lè sọ pé òun máa tó ẹ lọ sórí òkè, àbí orí òkè ló wà tó ń bá dé, àbí kẹ́ òun lọ sókè, òun máa bá ṣiṣẹ́ náà bọ̀ láti orí òkè. Tó bá dé náà, á padà sọ nǹkan tó náà bá rí nípa ìrìnàjò ìránṣẹ́bìnrin náà. Yálà ó máa sọ kọ́kùnrin yẹn kó fẹ́ ní o, àbí ó máa ń gbé kó má fẹ́ ní o, àmọ́ pásítọ̀ náà á sọ títí ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìrìn àjò ẹ̀dá. Àmọ́ lórí bí àwọn ni ọkùnrin lè ṣe yan ìyàwó rere, obìnrin tó máa wà compatible fún láti fẹ́ nínú ìrìn àjò. Ní àkọ́kọ́, kò sí ìgbéyàwó tí kò ní challenges. Ń fẹ́ ká dìé mú pọ́nbélé, nítorí pé kò sí bí sọ́mọ̀ ṣe funfun tó kí kúrukúru díẹ̀ kó má sí ní inú ẹ̀. Ọkùnrin tí ó ń wá ìyàwó rere, Tó fẹ́ fẹ́ sínú ọ̀dẹ̀dẹ̀ ẹ̀, òun náà ní tiẹ̀ náà lọ́wọ́, òun náà ní lọ́wọ́, ó tún dì mẹ́rù. Àmọ́ ẹ dákun, ẹ tẹ́tí sílẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi yé dáadáa. Tí a bá ń sọ nípa pé kí ọkùnrin kó ṣe ìwádìí lórí ìyàwó tí ó fẹ́ fẹ́ sínú ilé gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ ní inú ilé. Ẹ má gbàgbé, mo máa ń sọ, mo dẹ̀ sì máa ń tẹnumọ́ pé tí a bá ń sọ̀rọ̀ ìgbéyàwó nínú ìrìn àjò ìgbésí ayé ọkùnrin, marriage ó carry 75% nínú ìrìn àjò rẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni mo fi sọ, bẹ́ẹ̀ ni, ìmọ̀ ló sọ bẹ́ẹ̀, ìmọ̀ ló sọ bẹ́ẹ̀, ìwádìí ló sọ bẹ́ẹ̀ pé nínú ìrìn àjò ọkùnrin, 75% ìrìn àjò ọkùnrin yẹn, marriage máa carry along. Then tí marriage bá lè ti carry 75%, ó túmọ̀ sí pé ó kù 25%. Lẹ́sìn máa rí ọkùnrin míì, nǹkan ti wọ́ọ̀kẹ́ fún kó tó marry. Nígbà tó marry tán, nǹkan túbẹ̀ tún wọ́ọ̀kẹ́ fún ju bẹ́ẹ̀ lọ náà ni. Lẹ́sìn máa rí ọkùnrin míì, nǹkan tí wọ́ọ̀kẹ́ fún kó tó marry, nígbà tó marry tán, nǹkan bẹ̀ sí lọlẹ̀ fún ni. Ló fà ní pé marriage ti carry 75% nínú ìrìnàjò ọkùnrin yẹn, nínú ìgbésí ayé ẹ̀. Ìdí nìyí ló fi jẹ́ pé ọkùnrin gbọ́dọ̀ rí pé ó ṣe ìwádìí dáadáa lórí obìnrin tó fẹ́ fẹ́ sínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, tó pé obìnrin life property ni o. Tí a bá mọ̀ dáadáa, life property ni obìnrin jẹ́ ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ, life ni property. So kì í ṣe akọ̀lẹ̀ kanjú gbéyàwó àbí akọ̀lẹ̀ kanjú fóbìnrin lóyún láti bẹ̀rù di ìyàwó náà ní ìgbà tó ti lóyún. Wọ́n kàn ṣe ọwọ́ ni o, oyún bá dé, from there wọ́n ti di ọkọ àti ìyàwó náà nìyẹn. Bóyá ti bímọ, má worry, yálà gbọ́mọ bí olùgbọmọ ni wọ́n kò ti fẹ́ wọn lóyún náà. Àmọ́ ohun tí mo mú wá fún wa lè ní pé báwo ni ọkùnrin lè ṣe fẹ́ ìyàwó tó dáa sínú ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́kùnrin lè ṣe fẹ́ ìyàwó tí ó máa wà òkè sínú ilé. Ní àkọ́kọ́ ẹ̀wẹ̀, ó fi hàn pé tí irú àtàjọ́ ìjọ̀gbọ́n báyìí, tí a bá fẹ́ ṣe pé bí ọkùnrin ṣe máa fẹ́ ìyàwó tó dáa sínú ilé, tó bá ìràwọ̀ ẹ̀ mu, tó bá ìṣẹ̀dá ẹ̀ mu, tó bá kádàrá ẹ̀ mu, báyìí máa ń ṣe leléyìí. A ó béèrè date ọmọbìnrin yẹn, àgbékalẹ̀. A béèrè date ọkùnrin tó fẹ́ fẹ́ yàwó, àgbékalẹ̀. A wá tú ìrìnàjò méjèèjì. Lóòótọ́ obìnrin ni à ń wádìí ẹ̀ lọ́wọ́, but a gbọ́dọ̀ máa wo ìràwọ̀ méjèèjì pé ṣé lè bá mu, ṣé lè bá mu, ṣé lè bá mu bí. Nínú ìrìnàjò kan, àwọn kan wọ́n máa ń lo wá ní pé ìràwọ̀ mi ó fẹ́ ìràwọ̀ mi, ó fẹ́ ìràwọ̀ ilẹ̀, ìràwọ̀ iná ó fẹ́ ìràwọ̀ afẹ́fẹ́. Gbogbo yẹn, ẹ jẹ́ kí kakún elementary gbà ní elementary ni, torí àmọ́ ni kò tẹ̀ wá ara ẹran, torí pé sun sign kan ló fi ń sọ̀rọ̀, horoscope kan ló fi ń sọ̀rọ̀, horoscope ló fi ń tú gbogbo nǹkan tó ń tú. Ọ̀rọ̀ ìgbéyàwó ni, ọ̀rọ̀ iṣẹ́ ni, ọ̀rọ̀ ajáàmù náà ni, horoscope kan náà ni wọ́n ń lò tó fi ń tú gbogbo nǹkan tó ń tú. Meanwhile, ó sì ní àwọn other planets tó pé tó kù lẹ́yìn, tó pé kí wọ́n combine mọ́ra wọn láti rí pé gbogbo ẹ̀ ó pójú sùn. Àmọ́ mi lè blame wọn nítorí pé Yorùbá ní olójú kan níjọba nílùú afọ́jú, títí òye kí lè blame wọn ní eléyìí. Ṣùgbọ́n ọ̀nà tó yè koro tó fẹsẹ̀ múlẹ̀ gbàgì, òun ni ọ̀nà tí mo bá yín sọ yìí láti fi wádìí irú obìnrin tí ẹ lè fẹ́ ní sínú, tọkùnrin lè fẹ́ sílé, tó dẹ̀ máa compatible pẹ̀lú ara wọn. Date of birth wọn yìí la máa gbé yẹ̀wò, especially irú obìnrin bẹ́ẹ̀. Á gbé yẹ̀wò pé irú ọmọbìnrin yìí, irú èèyàn ló jẹ́. Tí wọ́n bá fẹ́, irú ìwà wo ló máa wù? Tó pé tí èèyàn bá ti lówó, ìwà ló máa wù o. Tó bá lówó tán, ó máa wà tinú ẹ̀ o, ó máa wà títa rẹ̀ o. A máa wù, á máa gbé yọ sí ara wọn. Ǹjẹ́ ọmọbìnrin tó fẹ́ fẹ́ yìí, ǹjẹ́ ipa ẹsẹ̀, ǹjẹ́ ó mú wọlé bí? Tó pé lára ìrìn àjò ìgbéyàwó náà nìyẹn tó ó ṣe pàtàkì.
Tó bá wà, ìgbéyàwó á dùn, á dùn ju bí èèyàn ṣe fẹ́ gan lọ. Tí ó bá wà, a máa kọ́ wo financial aspect wọn. Ṣé wọ́n bára mu ní ọkàn bẹ̀? Ṣé tó obìnrin bá wọnú ilé ọkùnrin yìí, ṣé ó máa jẹ́ kí igbá ilé ẹ̀, àwùlẹ̀ kó máa pọ̀ sí ni àbí ó máa dín? Á wò ó. Then màá tún àwò yìí pé ṣé ọmọ wà láàárín wọn? Nítorí àrí ọkùnrin mi tẹ́ pé ó fẹ́ yàwó, wọn àti ìyàwó ẹ̀ wọn sún mọ́ra wọn títí tó fi fẹ́ra wọn, tó fi wọlé, wọn sún mọ́ra wọn. Nígbà tí wọ́n ṣe ìgbéyàwó tán ní ọkọ ṣe ní àǹfààní láti súnmọ́ ìyàwó ẹ̀. Ó dẹ̀ ṣe kí àléébù wà lára ìyàwó tẹ́lẹ̀ rí kó tó di pé wọ́n marry. Obìnrin míì ó ti ṣe gbogbo oyún inú ayé, ìgbésí ayé tán kó tó marry. A ní pé òun ti DSU, a ní pé ọkùnrin tó fẹ́ fẹ́ sílẹ̀ kò lè fọ́kàn sí òun ti gbà tó ń bá tó máa tán. Nígbà tó padà marry, ó padà ní àǹfààní àti lè bímọ mọ́, ilé ọmọ ti bàjẹ́. Nítorí pé dépò ó ti ohun tó ti bá yá rẹ̀ jẹ́ ní school kó tó di pé ó padà di Yẹ́sù. Ẹ̀rí pé ìkan bẹ̀, ẹ̀rí pé irú obìnrin bẹ́ẹ̀ ó ti kó bá ọkùnrin yẹn. Àwọn lọ dọ́tọ̀ sọ pé irú obìnrin rẹ̀ lè bímọ mọ́. Àwa máa di wòmí wẹ̀ jẹ́ wọn kò pàtó bí. Àmọ́ nínú ìrìnàjò àwọn méjèèjì á ti rí pé à ọmọbìnrin yìí ó lè fẹ́ ọkùnrin yìí, àbí ọkùnrin ó lè fẹ́ ọmọbìnrin yìí. A máa ti rí nínú ìrìnàjò, nítorí pé détò bá tún yẹn, á máa túnà àṣírí gbogbo nǹkan tó fara sín, tó fara pamọ́, ó máa túnà àṣírí. Nítorí pé máa sọ pé oṣù tó bí ọmọ yẹn sí láyé ló fẹ́ sọ bí ọmọ yẹn fẹ́ ṣe rin ìrìn àjò rẹ̀ ní ìgbà àárọ̀. Dé ló fẹ́ sọ bí ọmọ ọkùnrin àbí obìnrin ní ó fẹ́ sọ bí ọmọ yẹn rìn nígbà ọ̀sán. Nígbà tí yí àtọ́ bí ọmọ yẹn sáyé ló fẹ́ sọ bí ọmọ ìránṣẹ́ náà fẹ́ ṣe ìrìn àjò ẹ̀ nígbà alẹ́. So nípàdé yìí, kò sí ìgbà mẹ́rin, ìgbà mẹ́ta ló wà láyé yìí: àárọ̀, ọ̀sán, alẹ́ ni. A ṣe máa ń gbàládà pé Olúwa jẹ́ kí alẹ́ wa kó sàn àjò òwúrọ̀ lọ. A máa gbà ní àdúrà bẹ́ẹ̀ nínú ìrìn àjò ayé yìí. Nípàdé yìí, ó fi hàn gbangba wípé ìmọ̀ tí mò ń lò tí ṣe ìmọ̀ ọjọ́ ìbí yìí láti fi rin ìrìn àjò bí ọkùnrin lè ṣe yan irú obìnrin tó wà compatible fún láti gbé sí ọ̀dẹ̀dẹ̀, láti fẹ́ wọlé, láti gbé sí gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá ọmọ rẹ̀. Ìmọ̀ yìí fi ẹsẹ̀ múlẹ̀ tó ti pẹ̀lú ìwádìí tó yè koro ní inú. Àìmọye ìgbéyàwó míì tí wọ́n ti fi tán ti lọ béèrè fún, tí àdéhùn fi dé, ìgbéyàwó ó padà forí ṣọpọ́n ni. Tó pé ẹni pé à mo dẹ̀ bẹ lọ́wọ́ pásítọ̀ mi o, mo dẹ̀ bẹ lọ́wọ́ àfá mi o, mo dẹ̀ bẹ lọ́wọ́ ṣéwù mi o, ẹ̀gbà mi o, mo dẹ̀ bẹ lọ́wọ́ wòlíì mi, ó sọ pé ó dáa ni, wọ́n sọ pé ó dáa. Kí ni ẹ̀ tún ẹ̀yin nìkan ṣùgbọ́n sọ pé ó tún rí ó ní kílẹ̀ gì ní inú tó bá ní àsopọ̀ ó ní, tó bá ní àsopọ̀ ó ní. Nítorí pé fíwò obìnrin ló dá, ló wà compatible pẹ̀lú ọkùnrin. Ìtópọ̀jù nínú wọn, one chance ló pọ̀jù, one chance ló pọ̀jù ní inú wọn, nínú ìrìn àjò wọn. Àmọ́ tí mi balígbà ní àkókò, a rí pé ọ̀nà tí ó yè koro jù tí a lè fi wádìí nípa ìrìn àjò ìgbéyàwó, bí ọkùnrin lè ṣe fẹ́, bí àwọn ọkùnrin bí wọ́n ṣe ní àǹfààní láti lè fẹ́ irú obìnrin tó da, tó wà compatible pẹ̀lú ìrìn àjò ìgbésí ayé wọn, tí wọ́n sì wà ní ọ̀dẹ̀dẹ̀ wọn, tó sì gbèsè gẹ́gẹ́ bí ìyàwó. Òun ni ìmọ̀ tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, nítorí pé ìmọ̀ yìí ó ń sọ nípa ìrìn àjò ayé gbogbo fún ara rẹ̀. So ohun tó lè máa sọ ìrìn àjò ayé gan fún ara rẹ̀ pé báyìí lọ́nà ṣe ṣe ìpìlẹ̀ ìrìn àjò ayé, báyìí lọ́nà ṣe gbé ìpìlẹ̀ ayé kalẹ̀. So ó wá kékeré ló wá jẹ́ nínú àtàwọn gbénú ayé láti sọ nípa ìrìn àjò àwa tá à ń gbénú ayé pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, kékeré ló jẹ́ láti lè sọ nípa ìrìn àjò àwa tá à ń gbénú ayé pẹ̀lú, tó túmọ̀ sí pé kò sóhun tí ó fẹ́ tó fi ara pamọ́ nínú oòrùn, nínú kíni, nínú oòrùn tí àwa yìí, especially mi tí mo bẹ́ sọ̀rọ̀ yìí, tí èmi níyàn náà fún wa bó tó àti bí ó ti yẹ nípa ìrìn àjò báwo ni àwọn ọkùnrin lè ṣe yan obìnrin rere Sí ọ̀dọ̀ọ̀dẹ̀ wọn tó jẹ́ obìnrin tó wà compatible láti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó sí inú ilé. Nítorí pé tí a bá wò láyé òde sí, á rí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jẹ́ pé frustration ti bá yé wọn jẹ́. Lọ́nà wo ni? Ọmọ tó fẹ́ wọn wà compatible pẹ̀lú ara wọn. Bí pé kí ọkùnrin máa ronú láti bẹ̀, kó ṣàìdé ṣe láti bẹ̀, kó di aláàbọ̀ ara láti ibẹ̀, kó di ẹni tẹ́ pé kó máa lose memory. Kí ló fà á? Nítorí pé obìnrin tó fẹ́ sílé kò wà compatible pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó bèrè sí kó tó fẹ́. Wọ́n ní kó ṣe gbá, wọ́n ní kó ṣe bó ṣe gbá, wọ́n ní kó ṣàwó ṣàwó kó tó fẹ́. Obìnrin dẹ̀ níyì, tá bá sọ nípa obìnrin nínú ìrìnàjò ìgbéyàwó, obìnrin ṣe manage. Tó bá mọ̀ pé wọ́n sọ pé ẹni máa fẹ́, má sọ pé ẹ kí náà lè ṣe sí alàgbà. Báwo lè sọ bẹ́ẹ̀? Nínú àwọn ìwà tó sọ pé kò sọ́nà bẹ́ẹ̀, gbàgbé kò sọ́nà bẹ́ẹ̀. Obìnrin pọ̀, gẹ́tì máa wo nǹkan. O lè fẹ́ obìnrin sìn, kó dé obìnrin tó fẹ́ fẹ́ nì, kó ní pé ẹ wà compatible. Ìyẹn míì pé obìnrin yẹn kò wà compatible pẹ̀lú ọkùnrin kankan rárá. Ìwọ nílẹ̀ ẹjọ́ wà compatible, ó wà compatible pẹ̀lú ẹlòmíì. Jẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Ní dábàá sọ́lẹ̀ ní kò wà compatible, èlé kò wà compatible, èwo ló wá fẹ́ wà compatible? But o lè fẹ́ obìnrin kó bèrè sí obìnrin tó fẹ́ fẹ́ yìí o. Lóòótọ́ nípa ọmọ bíbí ẹ wà compatible, nípa financial aspect ẹ wà compatible. Má ro tìfẹ́, tètè tẹ̀síwájú tó lọ́wọ́ ẹlòmíì. Nítorí pé ohun tí kára àti ẹ̀kọ́ yẹn, òun ni kára àtẹ̀lẹ́mí gbà mú. Tó ó tó túmọ̀ sí pé obìnrin yẹn ó sì máa rí ó ní títẹ̀ wájú. Ẹ̀yin méjèèjì ẹjọ́ gbọ́ tó kẹ́ gbòsì, ẹ padà rẹ́ lómi tó máa bá ìrìnàjò oníkálukú mu gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ti sọ fún oníkálukú. Aṣẹ́rẹ́ ọkọ àti ẹ̀mí jẹ́ pé wọ́n wà tẹ́pọ́n tó after be 5 years lọ́sẹ̀ máa ní pé wo ẹ̀wọ́ lágbáyà mo yàn dẹ́ láti ọ̀tá fi wá àkùkù sọmọ mo yàn dẹ́ dọ́tọ̀ sọ pé àlèbí wọn wọ́n lọ try lómi, jẹ́ kí n náà try obìnrin mi, wọ́n lọ try ọkùnrin mi. Tó wọ́n lè lọ try within a year, akọ̀rí pé obìnrin ti padà ti lóyún. Within a year plus, akọ̀rí pé ọkùnrin náà ó padà fún ẹlòmíràn ní oyún. Why? Kí wọ́n tọ́ pínpín nǹkan wọ̀nyí kan tó tara bọ̀, especially ọkùnrin. Nítorí pé ìfẹ́ ó máa ń fa lójú nígbà míì, ọkùnrin máa tolerate nonsense. Ìbá mi sọ pé nǹkan tí mi nígbà lólówó táníkà máa ti kọ́. Ọkùnrin míì, ìfẹ́ ti bọ́ lójú, a máa tolerate nonsense. Nǹkan ó mọ̀ kí ni yìí kò tán lóògùn òun lè gbá o. But a máa pè à ṣebí lágbájá ni, ẹ má wọlé jẹ́ filẹ̀, tó bá padà wọlé ń sọ máa change. Nígbà tó bá padà wọlé tán, wàá fẹ́ tọ́ láti pé ó fẹ́ gba ìwà ẹni ọwọ́ ẹ̀. Àwọn abá ya ẹmọ ẹ lọ pé àdí ọ̀ní sùtà àá ó ṣàti kí ni mo lọ bí ti ṣe tẹ́tẹ̀lẹ̀ ìwà ní ìsìn, ṣé wọ́n ti ń kọ́ ẹ sí mi ni? Ṣé àwọn ọ̀rẹ́ ti ń kọ́ ẹ sí mi ni? Ṣé àwọn family ti ń kọ́ ẹ sí mi ni? Mo rántí ìgbà tí mọ́ sí wa last time tí wọ́n lọ tán àdìgbà tó bẹ̀rẹ̀ sí change sí mi. Ìwà ẹ kò rí bẹ́ẹ̀, nítorí pé ó mọ̀ pé kíní yìí ó ti ń ṣe nígbà tẹ́jọ́ wà lọ́nà, but kò gbà lọ́wọ́ ẹni. Ọkùnrin dẹ̀ la rí blame, nítorí pé ó yẹ kó ti kọ àwọn wà tó bá mọ̀ pé ò lè gbà fún ìyàwó ẹ̀, kó ti jẹ́ kí kó ti kọ́ fún lọ́nà tó bá délé kò ní practice pẹ̀lú ẹ̀. Yorùbá náà pọ̀lẹ́ gan bẹ́ẹ̀ nínú èdè ọ̀rọ̀ Yorùbá náà pọ̀lẹ́ gan ní Yorùbá fi máa sọ pé ọbẹ̀ tí baálé lè kí ń jẹ, ìyàwó lè kí ń sè. Bẹ́ẹ̀ ni, ìyàwó lè kí ń sè o. Ó túmọ̀ sí pé nǹkan tó mọ̀ pé baálé lé ẹ kò ní gbà fún ẹ, ò ní yàmọ̀nà ṣe é ni ló ń túmọ̀ sí. Kì í ṣe pé ẹ ń ṣe lọ sọ ọbẹ̀ kan, ọbẹ̀ lá mi, ọkọ̀ mi jẹ lá mi lọ sí lá, ìyẹn kọ́ ló ń sọ, ìyẹn kọ́ ló ń bẹ́ ń sọ pa ẹ̀, ìyẹn kọ́ lára tó lọ tó ìwà ni wọ́n sọ nípa ẹ̀ pé ọbẹ̀ tí baálé lè kì í jẹ, ìyàwó lè kì í sè. Bẹ́ẹ̀ ni bó ṣe wà nílẹ̀ Yorùbá ni ẹ̀ pọ́nbélé ni bó ṣe wà nílẹ̀ káàrọ̀ jíire nìyẹn. Tí a bá ń sọ ká máa là á, tó tí a bá là á yóò máa padà máa dẹ̀rọ nídìí. So gbogbo àwọn nǹkan yìí ni ọkùnrin gbọ́dọ̀ wò dáadáa, torí obìnrin mi wà, ó lè wà compatible pẹ̀lú ọkùnrin lóòótọ́, but nípa ìwà àti iṣẹ́ ẹ̀kọ́, ó gbọ́dọ̀ mú ọkùnrin náà gbọ́dọ̀ mójútó area yẹn dáadáa kí gbogbo ẹ̀ lè bá gún régé fún wọn náà ni. Torí pé Wọ́n ní kó ba lè rọrùn fọ́mọdé àti kó ba lè rọrùn fún ọmọ ẹran náà ṣe ń sun pápá lẹ́rùn. So kó ba lè rọrùn fún ìrìnàjò àwọn méjèèjì náà ni ọkùnrin gbọ́dọ̀ fi wo obìnrin tó wà compatible pẹ̀lú ẹ̀ kó tó fẹ́ sínú ilé gẹ́gẹ́ bí ìyàwó ní ọ̀dẹ̀ẹ̀dẹ̀ rẹ̀. So nítorí pé ọ̀pọ̀ ju ohun tó ń ṣẹlẹ̀ ní ìgboro, tí ń ṣẹlẹ̀ níta, tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè káàkiri lọ́jọ́ tòní, marital problem ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, marital problem ló pọ̀ jù lọ́tún lósì, níwájú lẹ́yìn. Ọkùnrin mi ti ṣe ra ẹ̀ léṣe nítorí pé àìfi inú fẹ́dọ̀ láti béèrè dáadáa lórí ìyàwó tó fẹ́ sílé, pé ṣé ẹni yìí, ṣé ẹni tó wà compatible pẹ̀lú òun ní lọ́nà owó ló fẹ́ compatible, kọ́ ń lálẹ́ fún kó tún béèrè dáadáa. Ẹni ẹ sí pé ó dáa káwọn fẹ́, òkè lọ́nà wo ló fi dáa tó fi jámọ́ fífẹ́. So gbogbo àlàyé gbọ́dọ̀ lọ lórí ẹ̀ lọ́tún lósì. Irú ọkùnrin bẹ́ẹ̀ bá wá gbọ́, á mọ̀ pé yes, òun ṣèwádìí dáadáa lórí ọmọ tó ń fẹ́ fẹ́ yìí kó tó di pé òun bẹ̀ sí ní kówó lé lórí láti fẹ́ wọlé gẹ́gẹ́ bí ìyàwó. Tọ́ bí ọ̀rọ̀ mi ṣe jẹ́ leléyìí lórí ìrìn àjò báwo ni àwọn ọkùnrin lè ṣe fẹ́ obìnrin tó wà compatible sí ọ̀dọ̀dẹ̀ wọn. Yes, báwo ni ọ̀nà tí a lè fi gbà náà mo ti ṣàlàyé yìí bí láti mọ déètì ọmọbìnrin náà, á nà fẹ́lẹ́ fẹ́lẹ́ fẹ́lẹ́, gbogbo ohun tó rọ̀ mọ́ ìrìn àjò pátápátá á tú palẹ̀, àwa tún tútù ṣà, àwa fi compare pẹ̀lú adé orí tó fẹ́ gbé sílé. Tàbá ọ̀nà tí wọ́n fi wúlò fúnra wọn, gbogbo ẹ̀ la máa nà fẹ́lẹ́fẹ́lẹ́ sílẹ̀ tí irú ọkùnrin bẹ́ẹ̀ máa fetí gbọ́ irú ìwà àti ìṣe tí ìyàwó ẹ̀ máa wù, àti bóyá ọmọ ń bẹ láàrin wọn ni, owó ń bẹ bẹ́ẹ̀ ni, àlàáfíà ń bẹ bẹ́ẹ̀ ni pátápátá. Obìnrin míì bó ṣe níwà tó kò fẹ́ rí ìyá ọkọ àbí bàbá ọkọ, kò fẹ́ rí ẹ̀gbọ́n ọkọ àbí àbúrò ọkọ, tó bá ti wá kí ọkọ báyìí wàhálà ni. Gbogbo náà la máa gbé ọ̀la rẹ̀ pé ẹni yìí kò fẹ́ fojú rí, kò ní fẹ́ fojú rí àwọn ẹbí ẹ o, ó máa fojú rí àwọn ẹbí ẹni o, ó máa kó wọn múra ni o, àbà kò ní kó wọn múra ni o. Gbogbo ẹ̀ la máa nù fẹ́lẹ́fẹ́lẹ́ tí ó máa yé irú ọkùnrin bẹ́ẹ̀ tí ó fẹ́ fẹ́ ìyàwó. Lóòótọ́ gbogbo èyí tó gbọ́ lọ́lọ́ báyìí, a lè máa pa ẹ mú kú ti dàgbà, ẹ marriage wa 15 years, 15 years ni, marriage mi 20 years ni, marriage mi 30 years ni. Tí ó bá wà compatible pẹ̀lú ọkùnrin tí ó fẹ́ sí ilé, ọ̀dẹ̀dẹ̀ yẹn á túbà, á túṣẹ̀, kódà aboyún a máa bí wẹ́rẹ́ nígbà tí àgàn máa tọwọ́ àlàbòsùn ni, ohun gbogbo a máa lọ dédé. Ìyẹn náà sọ pé obìnrin rere, obìnrin rere ní ọ̀dọ̀dẹ̀ ọkọ. Bẹ́ẹ̀ ni, ìyẹn náà wọ́n fi máa sọ bẹ́ẹ̀ nínú àjò yìí. So nípàdé ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ. Èmi náà ni orúkọ mi kò tí ì yí padà, èmi ní ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó tún dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.